Ẹ má mikàn, ẹni tó kúnjú òṣùwọ̀n ni mo máa gbéjọba sílẹ̀ fún, Buhari ló sọ bẹ́ẹ̀. Bó ṣe kù díẹ̀ kí ìṣàkóso ìjọba Muhammadu Buhari tẹnubọ̀pọ̀ yìí, ààrẹ orílẹ̀‐èdè yìí ti sọ pé káwọn ọmọ orílẹ̀‐èdè yìí má mikàn rárá, nítorí pé òun yóò gbé ìṣàkóso ìjọba orílẹ̀‐èdè yìí lé ẹni tó kúnjú òṣùwọ̀n dáadáa tí yóò sì gbé ògo orílẹ̀‐èdè yìí dé èbúté ayọ̀ lọ́wọ́. Ààrẹ Buhari sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2023 yìí, lákòókò tó ń ṣí iléeṣẹ́ ìfọpo kan tí oníṣòwò pàtàkì ní Aliko Dangote kọ́ sílùú Ìbẹ̀jú Lẹ́kì nípìnlẹ̀ Èkó. Buhari ní gbogbo ohun tí ìjọba òun kò lè ṣe tàbí tí kò lè parí níjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò parí pátápátá, tí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí á sì búrẹ́kẹ́ sí i dáadáa. Àtẹ̀jáde pàtàkì kan èyí tí Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà tó jẹ́ agbẹnusọ ààrẹ Buhari fọwọ́ sí ló ti ṣàpèjúwe iléeṣẹ́ ìfọpo tí Dangote kọ́ gẹ́gẹ́ bí èyí tí yóò ṣèrànlọ́wọ́ gidi fún ọrọ̀ ajé orílẹ̀-èdè wa. Ààrẹ ní inú mi dùn gidi pé ẹni tó kúnjú òṣùwọ̀n dáadáa, ìyẹn Tinubu, ni mo fẹ́ gbé ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí lé lọ́wọ́. Mo mọ̀ dáadáa pé yóò ṣàtúnṣe sọ̀rọ̀ ajé ilẹ̀ wa lọ́nà táwọn oníṣòwò ilẹ̀ òkèèrè pàápàá yóò fi wá dá iléeṣẹ́ sílẹ̀ níbí, tí gbogbo nǹkan yóò sì máa rọ̀ṣọ̀mù, tí yóò máa lọ déédéé fáwọn ọmọ Nàìjíríà. Ó ní iléeṣẹ́ ìfọpo ńlá tá à ń ṣí lónìí yìí jẹ́ àkọ́kọ́ irú ẹ̀ nílẹ̀ wa àti nílẹ̀ adúláwọ̀, àpẹẹrẹ pé bí ìjọba bá fààyè gba àwọn oníṣòwò kọ̀ọ̀kan, wọ́n lè ṣohun tó dáa sáàrin ìlú nìyí. Ìjọba gbọ́dọ̀ fààyè gba àwọn oníṣòwò, kí àwọn aláṣẹ ìjọba sì tún ṣòfin tí yóò mú nǹkan dẹrùn fáwọn aráàlú. Èyí ló máa ran àwọn èèyàn gẹ́gẹ́ bí oníṣòwò Dangote lọ́wọ́, bí irú èyí tó kọ́ iléeṣẹ́ ìfọpo tuntun sílùú Ìbẹ̀jú Lẹ́kì báyìí. Lára àwọn olórí orílẹ̀-èdè tí wọ́n wà níbi ṣíṣí iléeṣẹ́ ìfọpo tí Dangote kọ́ sílùú Ìbẹ̀jú Lẹ́kì nípìnlẹ̀ Èkó ni olórí orílẹ̀-èdè Togo, Niger, ti Senegal àti aṣojú orílẹ̀-èdè Chad. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.